Dédé wòye o, ẹ̀yin ògo wẹrẹ wa àti ẹ̀yin olólùfẹ́ sí ẹ̀kọ́ nípa èdè abínibí Yorùbá, a kí yín, ẹ káàbọ̀ sí ìyàrá ìgbà ìdánilẹ́kọ̀ọ́ èdè abínibí Yorùbá wa. Gẹ́gẹ́ bí ìṣe wa, àwọn bàbá wa ní ibi pẹlẹbẹ ni a ti ń mú ọ̀lẹ̀ jẹ. Ẹ̀kọ́ nípa alphabet Yorùbá ni a ó máa kọ́ lénìí yìí, èyí tí jẹ́ abidi. Orúkọ mi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Àwọlérè. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ̀lé wa lórí ìkànnì yìí. Hello, children and you lovers of Yoruba language. You are welcome to this special edition of our Yoruba language lesson series. Today, we shall be examining the Yoruba alphabets. The Yoruba alphabets. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following us. Àwọn alphabet èdè Yorùbá nìyí. These are the alphabet of Yoruba language. A, B, D, E, Ẹ, F, G, B, I, I, J, K, L, M, N, O, Ọ, P, P, R, R, S, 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 Ṣ, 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 T, U, W, Y.
D, F, G, I, I, J, K, L, M, N, O, Ọ, P, P, R, R, S, S, Ṣ, T, W, Y.
Àríbótó ríbótó mo gbá máa jó e. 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 Ta ni lè bí kó má gbẹjọ́? Ta ni lè bí kó má dunnú o?
Lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ ká ka àwọn alphabet Yorùbá náà. A, B, D, E, Ẹ, F, G, B, I, I, J, K, L, M, N, O, Ọ, P, P, R, S, Ṣ, T, U, W, Y. Ní èdè Yorùbá, a ní alphabet 25. Ní èdè Yorùbá, a ní alphabet 25. In Yoruba language, we have 25 letters. In Yoruba language, we have 25 letters. Alphabet Yorùbá pín sí ọ̀nà méjì. Alphabet Yorùbá pín sí ọ̀nà méjì: vowel àti consonant. Fáwẹ́ẹ̀lì àti kọ́nsọ́náǹtì. Fáwẹ́ẹ̀lì àti kọ́nsọ́náǹtì. Yoruba alphabets are divided into two main sound patterns, vowels and consonants.
Àríbótó ríbótó mo gbá máa jó e. Àríbótó ríbótó mo gbá máa jó e.
Ríbótó mo bá mọ jó. Ta ní lè bí kó má gbẹjọ́? Ta ní lè bí kó má dunnú o?
A dúpẹ́ púpọ̀ bí ẹ ṣe ń tẹ̀lé wa lórí ètò yìí. Orúkọ mi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Awólérè.